Ẹ káàbọ̀ sí ìkànnì Bàọ́lọ́jì ní èdè Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀gbẹ́ni Gabriel Ọpẹ́ifá. Ní òní, a ó ṣe àgbéyẹ̀wò àkórí tí ó sọ pé ìyàtọ̀ tó wà láàárín àwọn ẹranko àti àwọn ewé. Kókó àkọ́kọ́ níbẹ̀, bí ẹyọ ara ṣe rí. Ẹyọ ara òun ni à ń pè ní sẹ́ẹ̀lì ní èdè òyìnbó. Fún àwọn ewéko, ẹyọ ara ewéko ní ògiri tí ó yí ara rẹ̀ ká. Ògiri ni à ń pè ní cell wall. Ṣùgbọ́n fún àwọn ẹranko, ẹyọ ara ẹranko kò ní ògiri ní tí ó yí ká. Kókó kejì tí a fẹ́ ṣe àgbéyẹ̀wò òun ni ìkòkò oúnjẹ ewé ní tí à ń pè ní chloroplast ní èdè òyìnbó. Àwọn ewéko wọ́n ní ìkòkò oúnjẹ ewé níbi tí a ti ń ṣe oúnjẹ tí wọ́n ń jẹ ní ọ̀dọ̀ wọn. Irú oúnjẹ tí wọ́n, ètò oúnjẹ tí wọ́n ń jẹ yìí òun ni à ń pè ní photosynthesis. A sì ní asọ̀mọ́lẹ̀ di kẹ́míkà nínú ìkòkò oúnjẹ ewé yìí ní tí à ń pè ní chlorophyll. Ṣùgbọ́n àwọn ẹranko kò ní ohun tí à ń pè ní ìkòkò oúnjẹ, bẹ́ẹ̀ ni wọn kò ní asọ̀mọ́lẹ̀ di kẹ́míkà.